Ọ̀rọ̀ yìí tojú sú gbogbo àwọn ẹranko náà pátápátá. Ìyàlẹ́nu ló jẹ́ fún wọn láti gbọ́ wípé Ìjàpá fẹ́ jọba. Gbogbo wọn péjọ, wọ́n ń retí Ìjàpá. Ẹfọ̀n ní, ẹ tiẹ̀ dúró ná, ṣé bẹ́ẹ̀ náà láàṣẹ wá gba Ìjàpá láàyè kó dọba lé wa lórí ni? Erinmilókun ní ọgbọ́n tó tiẹ̀ fẹ́ dá àti ọ̀nà tó máa gbé e gbà gan-an láti lé kìnìún kúrò lórí oyè ni kò tí ì yé mi o. Erin ní, ẹ wò ó, ẹ má tún jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbagbá ọtí mọ́. Ṣé bí gbogbo wa la ti jọ gbà bẹ́ẹ̀, tá a sì ti fẹnu kò sí wípé kíjàpá ó dọ́gbọ́n tó bá lè dá láti lé kìnìún kúrò lórí oyè. A sì ti gbà wípé a mú un jọba, kó ṣáà tiẹ̀ bá wa lé kìnìún kúrò lórí ìtẹ́ ná. Ẹ má ṣẹ̀ṣẹ̀ tún máa wá gbà bí ẹni gbagbá ọtí láàrin ara yín mọ́. Gbogbo wọn gbà sí erin lẹ́nu. Kò pẹ́ kò jìnnà, Ìjàpá tí wọ́n ń retí dé. Ó wọlé rárá, ó jókòó sórí àga tí wọ́n ti pèsè sílẹ̀ fún un. Ó kí wọn, wọ́n sì dá a lóhùn. Erin ní, wò ó Ìjàpá, gbogbo ohun tó o wí, gbogbo ohun tó o sọ, gbogbo ohun tó o fẹ́, gbogbo ẹ̀ láti rò láàrin ara wa tá a sì ti gbà. Àmọ́ tó o bá tún dà mí lọ́tẹ̀ yìí, á jẹ́ wípé èmi pàápàá ò ní kọ ohun tó lè tìdí ẹ̀ yọ. A kì í sì tilé ẹjọ́ dé ká tún padà ṣọ̀rẹ́ mọ́. Ìjàpá ní, ọlọ́lá jùlọ erin, ẹ dá mi dá gbogbo ìyókù. Níwọ̀n ìgbà tí gbogbo yín ti gbà láti ṣe àtìlẹ́yìn fún mi, n ó wá ọ̀nà àti lé kìnìún kúrò lórí oyè dandan ni. Bí mo bá sì ti jọba tán, n ò ní dà yín. Gbogbo ìwà bàjẹ́ kìnìún ni n ó dá dúró. Ẹran kan ò sì ní máa pa òmíràn jẹ mọ́. Ìgalà ní, ọ̀nà wo gan-an ló fẹ́ gbé gbà Ìjàpá tó fi lé kìnìún kúrò lórí oyè? Ìjàpá ní kí wọ́n ṣáà dá gbogbo ẹ̀dá òun. Ìjàpá ní, ẹ wò ó, ṣé kò ṣáà sí ọ̀dàlẹ̀ kankan láàrin wa o? Torí gbogbo ohun tá a bá ń gbìmọ̀ yìí, bí kìnìún bá fi gbọ́ pínrẹ́, ìjọ̀gbọ̀n ni. Wọ́n fi í lọ́kàn balẹ̀, gbogbo wọn sì jọ múlẹ̀ wípé wọn ò ní í da ara wọn. Láti ìgbà tí Ìjàpá ti bẹ̀rẹ̀ sí í gbèrò àtijọba, ọkàn ẹ̀ ò papọ̀ sójú kan mọ́. Ọ̀nà tí yóò gbé gbà gan-an ló ń rò. Gbogbo yín lẹ kúkú ti mọ Ìjàpá tẹ́lẹ̀ wípé ọlọ́gbọ́n ẹranko ni. Ìjàpá jókòó sínú ilé ẹ̀, ó jọ wípé ó ń retí àlejò kan. Kò pẹ́ kò jìnnà, ẹtú wọlé. Ìjàpá kí i dáadáa, ara ẹtú ò balẹ̀. Ó jókòó, ó ní, Ìjàpá, ṣé ò sí tẹ́ ẹ ránṣẹ́ pè mí? Àbí èmi ló ń jẹ kìnìún kàn lónìí? Ìjàpá rẹ́rìn-ín, ó ní, àá, bẹ́ẹ̀ kọ́ ẹtù, olóòlàjù ló pè mí. Ó lóun fẹ́ foyè ńlá kan dá ẹranko kan lọ́lá. Mo sì wáá wò ó wípé ìwọ jẹ́ ẹranko kan tó nífẹ̀ẹ́ kìnìún púpọ̀. Ohun tí mo bá sì wí fún un ni yóò gbọ́. Ìwọ ló wù mí kí n mú lọ rèé bá kìnìún kó lè bá àfoyè dá ọ lọ́lá. Inú ẹtú dùn púpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí Ìjàpá sọ. Ó ní, ìyẹn ni wípé èmi náà ó sì dọlọ́lá. N ó wàá máa rìn, n ó máa yan fanda bíi tìjàpá. Ìjàpá ní kò jù bẹ́ẹ̀ lọ. O ò ṣe rìn wọ inú yẹ̀wù tó wà lápá ọ̀tún yìí, kó o yan wọlé, kó o tún yan fanda jáde wò, kí n wo bí oyè ó ṣe rí lára ẹ̀. Bí ẹtú ṣe rìn tó yan wọnú yàrá, Ìjàpá bá tilẹ̀kùn mọ́. Ẹtú pariwo títí títí, kò rí èèyàn sílẹ̀kùn fún un. Kò pẹ́ kò jìnnà, kẹ́tẹ́kẹ́tẹ́ wọlé. Ìjàpá tún kó, ó tún rò gbogbo ohun tó sọ fún ẹtu, ó tún sọ bẹ́ẹ̀ fún kẹ́tẹ́kẹ́tẹ́. Inú kẹ́tẹ́kẹ́tẹ́ pàápàá dùn púpọ̀. Ìjàpá ní kó rìn yan fanda wọnú yàrá tó wà lápá òsì, kó tún rìn jáde, kóun ó wo bí oyè ó ṣe rí lára ẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ yan wọlé, Ìjàpá bá tún tilẹ̀kùn mọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ fi gbé ta, ó kẹni tí ó ṣílẹ̀kùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Àmọ̀tẹ́kùn wọlé, ọ̀kan lára àwọn aláàbò kìnìún. Ó ní, Ìjàpá, ẹkùn ọkọ yánríbo, ṣé ò sí o? Ìjàpá ní kó jókòó. Àmọ̀tẹ́kùn jókòó. Ìjàpá ní, mo fẹ́ kó o ṣílẹ̀kùn apá ọ̀tún mi yìí, kó o wá sọ ohun tó o bá rí níbẹ̀. Àmọ̀tẹ́kùn ṣílẹ̀kùn, ó tì í padà. Ìjàpá ní kí ló wà ńbẹ̀? Àmọ̀tẹ́kùn ní ẹtu. Ìjàpá ní ó dáa, tún ṣílẹ̀kùn apá òsì yìí. Àmọ̀tẹ́kùn tún ṣí, kí ló rí ńbẹ̀? Àmọ̀tẹ́kùn ní kẹ́tẹ́kẹ́tẹ́. Ìjàpá ní kó jókòó. Ara Àmọ̀tẹ́kùn ò balẹ̀ mọ́ torí ebi ti ń pa á gan. Ìjàpá ní ọjọ́ wo ló ti jẹun kẹ́yìn? Àmọ̀tẹ́kùn ní ìjẹta. Ìjàpá ní ẹ̀ṣẹ̀ tí ò tó ẹ̀ṣẹ̀, òun ló ṣẹ̀ kìnìún tó fi pàṣẹ pé o ò gbọ́dọ̀ pa ẹranko kankan jẹ fún odidi ọ̀sẹ̀ 2. Mo sì mọ̀ wípé o ò lè lò tó ọjọ́ 3 sí i tó fi kú tó o bá jẹ nǹkan kan. Àtẹ̀tù àti kẹ́tẹ́kẹ́tẹ́, ìwọ ni mo pèsè wọn sílẹ̀ fún, mo sì ṣe ìlérí fún ọ pé n ò ní sọ fún kìnìún. Ìwọ wọlé lọ kó o fi àwọn méjèèjì jẹ. Inú Àmọ̀tẹ́kùn dùn, ó wọlé, ó fi wọ́n lánu. Lẹ́yìn tí Àmọ̀tẹ́kùn fi ẹtu àti kẹ́tẹ́kẹ́tẹ́ lánu tán, ọkàn ẹ̀ balẹ̀ pẹ̀sẹ̀. Jíjáde tó máa jáde báyìí, gbogbo ẹnu ẹ̀ ló kún fún kìkìdá ẹ̀jẹ̀, omi gúlegúle. Ìjàpá ń kí ó ń kì í. Àmọ̀tẹ́kùn ní, o ṣeun Ìjàpá, èmi mọ̀ pé òkú àṣà kì í balẹ̀ kó ṣánwọ́. Oúnjẹ tó o fún mi jẹ, ó lóhun tó o fẹ́ fi gbà dípò. N kì í sì ṣe alájẹsẹ́, kí ló fẹ́ kí n ṣe fún ọ gan-an? Ìjàpá ní ohun tó ṣe fún mi pọ̀ o, àmọ́ ibi pẹlẹbẹ là á tí mọ̀ọ́lẹ̀ jẹ. Àkọ́kọ́ ná, mo nílò alágbẹ̀dẹ kan tó mọṣẹ́ dáadáa. Àmọ̀tẹ́kùn ní alágbẹ̀dẹ àbí kí n la? Ha! Alágbẹ̀dẹ kan tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà nínú gbogbo ẹranko, ọ̀nà ẹ̀ jìn púpọ̀. Ha! Ẹkùn. Ìjàpá ní ẹkùn ti kúrò nílùú tipẹ́, kò sì sẹ́ni tó mọbi tó wà. Àmọ̀tẹ́kùn ní èmi mọbẹ̀. Ohun tá a gbọ́ nínú ìtàn ni wípé àwọn baba ńlá tèmi àtàwọn baba ńlá ẹkùn pẹ̀lú àwọn baba ńlá kìnìún, ọmọ ìyá ni wọ́n láyé ọjọ́ òun. Kálukú wọn jọ ń ṣọdẹ papọ̀ ni. Ẹranko tí wọ́n bá sì pa, wọ́n jọ ń jẹ ẹ́ ni. Àmọ́ ẹkùn ló dúró bí olórí wọn nígbà náà. Bí wọ́n ṣe fi lé wa lọ́wọ́ nìyí kí wọ́n tó ṣípò padà. Ìgbà tó wá dorí tiwa ní kìnìún yarí wípé ẹkùn ò lè máa là lóhun lọ́wọ́ o. Ìwà ìgbéraga kìnìún bí ẹkùn nínú púpọ̀ ló fi bínú fi ìlú sílẹ̀ tó lọ ń dá ìjọba ara tiẹ̀ ṣe níbi tó wà lọ́hùn-ún. Àmọ́ mo mọ ibi tó wà. Níbi la máa dá ìtàn yìí dúró lónìí. Á tún tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Kí ni ìdí tí Ìjàpá fi ń wá alágbẹ̀dẹ? Kí ló fẹ́ fi ẹkùn ṣe? Ṣé Ìjàpá padà jọba? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Á máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Nígbà tí erin fi máa padà dáàrin ìlú, ìròyìn ti kàn délé dóko wípé erin ti wọ̀lú o. Àwọn ẹranko bíi ìgalà, àfìrìmọ̀jò, túrùkú, aka, ìjímèrè, ẹfọ̀n àti gbogbo àwọn ẹranko yòókù tí wọ́n ń tako ìjọba kìnìún, wọ́n ń yọ́ ní kọ̀ọ̀kan wọ àgbàlá erin. Gbogbo ibẹ̀ pa lọ́lọ́, erin rojú kókó bí ẹni tí wọ́n so pa. Túrùkú ní, ọlọ́lá jùlọ erin, ẹ tiẹ̀ sọ nǹkan kan. Erin mí kanlẹ̀, ó ní, òun ò dáa. Lóòótọ́ gẹ́gẹ́ bí Ìgalà àti àfìrìmọ̀jò ṣe sọ, mo pàdé ẹranko méje lọ́nà lóòótọ́, wọ́n sì béèrè ìbéèrè mẹ́ta mẹ́ta lọ́wọ́ mi. Àwọn ẹranko mẹ́fà tí mo kọ́kọ́ pàdé, mo dáhùn gbogbo ìbéèrè wọn dáadáa. Àmọ́ ẹranko keje tí mo pàdé, ìjàpá ni. Ló bá ń bi mí pé oúnjẹ wo ni kìnìún jẹ kóun ó tó kúrò nílé, ọjọ́ wo lòun báyàwó òun Yánríbo lájọṣepọ̀ kẹ́yìn, ẹranko mélòó lòun pàdé kóun ó tó rí mi. Gbogbo àwọn ẹranko tó wà ńbẹ̀ pariwo, "Áà! Ìjàpá!" Ìgalà ní, "Áá! Báwo ni ìjàpá ṣe mọ gbogbo ohun tá à ń ṣe níbí? Ó ní láti jẹ́ wípé ọ̀dàlẹ̀ kan wà láàrin wa." Ẹfọ̀n ní, ẹ wò ó, á ti sọ̀rọ̀ ìjàpá sí báyìí o. Ọ̀wù gbérin wọn ò gbérin, ó ṣe débi ṣòkòtò bàbá ẹ ló wọ̀ lóde. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn ṣá. Ẹfọ̀n dáhùn, ó ní, bí ìjàpá bá mọ gbogbo ohun tá à ń gbèrò, ó túmọ̀ sí wípé kìnìún pàápàá ti mọ̀ nìyẹn. Erin ní, àárín yín náà lọ̀dàlẹ̀ wà o. Àbí ṣémi tí mo gbẹ́bọ lọ ni mo pe ìjàpá ni? Àbẹ́mi ni mo sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ fún ìjàpá? Àlégbà wojú lẹ̀, ó rí i wípé àsìkò tó, ó yẹ kóun ó jẹ́wọ́. Ó ní, ẹ wò ó, èmi ni. Ìjímèrè ní, ìwọ ni kíni? Àlégbà bá ṣàlàyé bí ìjàpá ṣe kó àwọn ọmọ ogun kìnìún wá bá òun nílé, tó sì halẹ̀ mọ́ òun wípé bóun ò bá jẹ́wọ́, pípa ni kìnìún ó pa òun àtìrandíran òun. Ìgalà náà bá jẹ́wọ́ bí ìjàpá ṣe kó àwọn ọmọ ogun kìnìún wá bá òun nílé, tí wọ́n sì fi tipátipá wọ́ òun lọ sí ààfin kìnìún, àti wípé òun lòun júwe apá ibi tí erin ń gbẹ́bọ lọ fún wọn. Aká ní, ó túmọ̀ sí wípé kìnìún gan kọ́ là ń bá jà, ìjàpá ni. Tá a bá ti lè yọwọ́ ìjàpá kúrò, èyí tó kù kéré. Èmi ò bá dá a lábàá wípé ẹ jẹ́ á ránṣẹ́ sí ìjàpá, ká béèrè ohun tó ń fẹ́, àbí ká rúbọ èṣù ká sì dábọ̀ èṣù. Nítorí pé ẹni tí ò bá ní fẹ́ á jẹun yó, Èèyàn ń ṣe tiẹ̀ lọ́tọ̀ ni. Àbá tí Aká mú wá yìí ó tẹ́ gbogbo wọn lọ́rùn pátápátá. Wọ́n ránṣẹ́ sí Ìjàpá wípé kó wá rí àwọn lọ́jọ́ kejì, àwọn fẹ́ rí i ní bòńkẹ́lẹ́. Nígbà tí Ìjàpá fi máa dé sípàdé tí wọ́n pè é sí, ẹsẹ̀ gbogbo àwọn ẹranko yòókù ti pé ṣíbáṣíbá. Ìjàpá jókòó, erin bá tẹnu bọ̀rọ̀. Erin ní, ẹ dákun, ẹ bá mi béèrè lọ́wọ́ Ìjàpá ohun tí mo rà nígbà ẹ̀ gan-an tó fi jẹ́ wípé gbogbo ohun tí n bá dè òun ló máa ń tú, gbogbo èyí tí mo bá sì tú Ìjàpá ló máa ń dè é. Kì í kúkú ṣe pé òun ò mọ ohun tí mo lè ṣe fún ọ, kì í sì ṣe wípé ẹ̀rù wọ tàbí ti kìnìún ló ń bà mí. Àmọ́ bá a bá ní ká ro ti pẹ̀là, ijó á bàjẹ́, bá a bá sì ro ti pẹ̀là, ijó ò ní dùn. Àti pàápàá wípé bá a bá ní ká bẹ́gi, á bẹ́ èèyàn mọ́. Bí mo bá fi pátákó mi tẹ̀ ọ́ mọ́lẹ̀ lásán, ó rùn jégéjégé ni. Ká má ṣe wá sọ wípé mo fi ọwọ́jà mi wọ́n ọ jùnù. Inú bí Ìjàpá, ó ní, ṣé ọ̀rọ̀ kò bá kùn gbé tẹ́ ẹ torí ẹ̀ pè mí náà nìyí? Ẹ wo, inú mi ò dá o, inú mi ò dá bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o. Erin ní ẹni bá rí ta ẹ pàápàá ti mọ̀ wípé inú ẹ ò lè dáa. Lọ́jọ́ kìíní àná tá a fẹ́ dìbò, ìwọ ló gbé pósí wá ká mi mọ́lé pé inú pósí ọ̀hún ni kí n sùn mọ́jú ọjọ́ ìdìbò. Oorun tí mo sùn sínú pósí mọ́jú ni kò jẹ́ kí n mọ gbogbo ìgbà tẹ́ ẹ lọ kó gbogbo àwọn ẹranko èyí tó yẹ kí wọ́n ó dìbò fún mi pamọ́. Ẹ̀ẹ̀kejì, ó ní òun ò gbúdọ̀ sọ̀rọ̀ títí a fi dìbò ọ̀hún tán. Ọ̀rọ̀ tí wọn ò lè sọ ló fà á tí wọn ò fi wí nǹkan kan nígbà tí wọ́n ń bi mí wípé ṣé ìbò ọ̀hún tẹ́ mi lọ́rùn àbí ò tẹ́ mi lọ́rùn. Àṣé gbogbo ọgbọ́n tó ń dá ni láti lè rí i dájú wípé n ò ní dépò gẹ́gẹ́ bí ọba. Èyí tó wá jẹ́ baríbakú gbogbo ẹ̀ pátápátá, òun lèyí tó o ṣe kẹ́yìn, tó o wá ká mi mọ́nú igbó tí mo ti gbé ẹbọ lọ, tó o fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ sọ ẹbọ di àìfín mọ́ mi lọ́wọ́. Ìjàpá tún bínú dìde, ó ní, síbẹ̀síbẹ̀ n ò tí ì mọ ìdí tẹ́ ẹ fi pè mí wá síbí. Ẹfọ̀n ní, ọlọ́lá jùlọ erin, òkun kì í hó ruru káwa ruru o. Ìjàpá, ìwọ náà mọ̀ wípé ìjọba kìnìún ò tẹ́ gbogbo ẹranko lọ́rùn. Ẹranko tó bá wùn ún ló ń pajẹ lásìkò tó bá wùn ún. Ìjọba rẹ̀ ti sú wa, a sì fẹ́ yọ ọ́ kúrò lóyè. Nìjàpá bá kú sẹ́rìn-ín, ó ní, ẹ fẹ́ yọ kìnìún lóyè àbí kí lẹ wí? Ó dáa, ọgbọ́n wà tá a lè fi yọ ọ́ lóyè. Kódà bẹ́ẹ̀ fẹ́ ká yọ ọ́ lónìí olónìí, ọ̀nà wà tá a lè gbà láti yọ ọ́. Erin ní, èmi náà mọ̀ wípé ọ̀nà máa wà. Ó dáa Ìjàpá, wí fún wa ní tọmọlúàbí, ọ̀nà wo la gbà àti wípé kí la ṣe láti yọ kìnìún gẹ́gẹ́ bí ọba? Ìjàpá ní, bẹ́ẹ̀ bá ti lè gbà wípé ẹ fi mí jọba dípò kìnìún, àbùṣebùṣe. Gbogbo àwọn ẹranko tó wà ńbẹ̀ pariwo, "Áà! Ìjàpá!" Ìjàpá dìde, ó ní, n ó fún yín ní ọjọ́ 7 kẹ́ ẹ fi rò ó. Ibi tẹ́ ẹ bá sì wá rò ó sí, kẹ́ ẹ jẹ́ ń gbọ́. Ìjàpá bá jáde.